Olùgbàlà ni Jésù Kristi, olùgbàlà tó ń gbani kúrò nínú ẹ̀ṣẹ̀, tó ń gbani kúrò, ó ń gbani kúrò nínú ìgbésí ayé ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ó ń gbani kúrò lábẹ́ ẹ̀sùn ẹ̀ṣẹ̀, ẹ̀sùn ẹ̀ṣẹ̀ tí a fi kàn wá.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ yín nínú ayé wa o. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín àti olùkọ́ ọ̀rọ̀ yín náà. Olúwa, gbàdúrà pé bá ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa lójú ẹ̀mí. Olúwa, gbàdúrà yìí pé gbogbo ibi tó ti fẹ́ dàrú, gbogbo ibi tó bá jẹ́ wípé ó dàbí rúdurùdu, gbogbo ibi tó bá jẹ́ wípé kò yé wa dáadáa, Olúwa, gbàdúrà pé kẹ́ bá wa tan ìmọ́lẹ̀ sí gbogbo ẹ̀ wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà yìí pé gbogbo nǹkan tó bá jẹ́ wípé Sàtánì lè máa lò láti lè máa fa ọkàn wa kúrò, Olúwa, gbàdúrà yìí pé kẹ́ bá wa ṣẹ́gun rẹ̀ nípa ọ̀rọ̀ yín tí a ó gbọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, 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 àmín lórúkọ Jésù. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń kọ́. Òun náà ni a pè ní ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. Òní ní ẹ̀kọ́ kẹta lábẹ́ àkórí ẹ̀kọ́ yẹn. Ibi tá a ti mú jáde náà ni ìwé Mátíù orí kìíní. Ìwé Mátíù, tá a bá lọ sí ìwé Mátíù orí kìíní, ẹsẹ̀ 21. Ó ní í ṣe pẹ̀lú nǹkan tí áńgẹ́lì sọ nípa Jésù Kristi, nípa nǹkan tí Jésù Kristi yóò wá ṣe. Tá bá ka ibẹ̀, ó ní pé yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Nítorí náà, olùgbàlà ni Jésù Kristi, olùgbàlà tó ń gbani kúrò nínú ẹ̀ṣẹ̀, tó ń gbani kúrò, ó ń gbani kúrò nínú ìgbésí ayé ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ó ń gbani kúrò lábẹ́ ẹ̀sùn ẹ̀ṣẹ̀, ẹ̀sùn ẹ̀ṣẹ̀ tí a fi kàn wá. Nítorí pé gbogbo aráyé pátápátá, Bíbélì sọ pé ó ní pé gbogbo wa ni a ṣáà sì ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run. Nítorí náà gbogbo wa pátápátá la ti ṣẹ̀. Kí ni ẹ̀ṣẹ̀ yìí? Níbi ọjọ́ mẹ́ta sẹ́yìn mo ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún wa nípa nǹkan tí ẹ̀ṣẹ̀ yìí jẹ́. Wípé ẹ̀ṣẹ̀ yìí ní àìgbàgbọ́ nínú Ọlọ́run, àìgbẹ́kẹ̀lé Ọlọ́run, àìgbọràn sí nǹkan tí Ọlọ́run sọ. Tá a bá sọ pé àìgbọràn sí nǹkan tí Ọlọ́run sọ, ìgbà míì wà tó jẹ́ pé ó máa ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú pé kí ló dé tá a máa ń lọ wàásù fún àwọn tó jẹ́ pé bóyá wọn ti ẹ̀ gbọ́ ìhìnrere Kristi rí, wípé sáwọn náà ṣàìgbọràn sí Ọlọ́run ni, nítorí pé wọn tàbí ṣé wọ́n ní àìgbàgbọ́ ni. Ẹnìkan tiẹ̀ sọ wípé ó ní pé báwo ló ṣe ṣeé ṣe láti ní àìgbàgbọ́ nínú nǹkan tí mi ò gbọ́. Bẹ́ẹ̀ ni ìbéèrè tó fọgbọ́n yọ ni. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ò ní pé oríṣiríṣi ọ̀nà, gẹ́gẹ́ ẹni tó bá ti máa ń gbọ́ àwọn ẹ̀kọ́ tí mo máa ń ṣe, mo máa ń ṣàlàyé lè fún wa dáadáa pé oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run ti ń lò láti bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní gbogbo sáà àti ní ibi gbogbo lágbàáyé. Nítorí náà kò sí ẹnikẹ́ni, ẹni tí wọn ò tí ì mú ìhìnrere gan lọ́dọ̀ ẹ̀, kò sí ẹnikẹ́ni tó ní àwáwí wípé nítorí pé mi ò mọ Ọlọ́run. Níbẹ̀ sọ pé ó ní pé ohun kan tí a lè mọ̀ nípa Ọlọ́run, ó ní pé a ti fi hàn fún wọn, nítorí náà wọn ò ní àwáwí. Ìwé Róòmù orí kìíní ló jẹ́ ká mọ̀ yẹn. Nítorí náà, ṣùgbọ́n kí wá lórí tá a fi ń wàásù ìhìnrere Kristi fún wọn, ó ní wípé ọ̀nà wà tí Ọlọ́run ti ṣe àgbékalẹ̀ rẹ̀ wípé ní sáà yìí o, ní ìwà yìí o, ọ̀nà tó ń fi fẹ́ gba aráyé là lélẹ̀. Nítorí náà nǹkan tó ti wà lọ́kàn Ọlọ́run láti bẹ̀rẹ̀ ni. A ó rí i pé nígbà tí Jòhánù tó bẹ̀rẹ̀ ìhìn rere rẹ̀, ìhìn rere Jòhánù, ẹsẹ̀ kìíní tó fi bẹ̀rẹ̀, ó ní pé láti tètè kọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ṣé rí i pé nínú èdè tí wọ́n fi kọ́, tí wọ́n bá sọ pé ọ̀rọ̀ nínú èdè tí wọ́n fi kọ́, oríṣiríṣi nǹkan làwọn máa ń lo ọ̀rọ̀ fún. Fún àwa ní ìsìn, a lè sọ wípé ọ̀rọ̀ kí ni ọ̀rọ̀ túmọ̀ sí nǹkan tí èèyàn bá sọ jáde ní ọ̀rọ̀. Ṣùgbọ́n nínú èdè tàwọn ó jù báyẹn lọ. Ìgbà míì wà tó jẹ́ pé ọ̀rọ̀ téèyàn ò sọ jáde, èròǹgbà èèyàn, èròǹgbà tàbí ìpinnu èèyàn, ọ̀rọ̀ náà ni.
Ọ̀rọ̀ tó ń gbénú ènìyàn téèyàn sọ jáde, ọ̀rọ̀ náà ni wọ́n sì máa ń lo ọ̀rọ̀ yẹn náà fún tí wọ́n ń pè ní nínú èdè wọn, wọ́n á pè ní logos. Ìyẹn ni wípé àwọn lè lò fún, nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní intention tàbí plan tàbí purpose. Gbogbo àwọn nǹkan yẹn ni wọ́n ń lo ọ̀rọ̀ yẹn fún, wọ́n ń lo logos yẹn fún. Wọ́n ń lò fún ọ̀rọ̀ téèyàn sọ jáde náà, ọ̀rọ̀ tí ẹ pé, ọ̀rọ̀ tí a mọ̀ tó yẹ pé ọ̀rọ̀ ẹnu téèyàn sọ jáde wọ́n ń lò fún yẹn náà. Ṣùgbọ́n nínú ìgbà tó sọ wípé láìtèkọ́ṣe ni ọ̀rọ̀ wà yẹn, nǹkan tó ń sọ òun ni wípé ní àìtèkọ́ṣe lọ́lọ́run ti ní ìpinnu, lọ́lọ́run ti ní èròǹgbà rẹ̀ lọ́kàn nípa ọ̀rọ̀ ọ̀nà tóun fi gba aráyé là. Nítorí náà ìdí ẹ̀ tá fi ń wàásù ìrere Kristi ó ní láti lè sọ fún àwọn èèyàn wípé nǹkan tí Ọlọ́run ní lọ́kàn ó ti wá farahàn báyìí ní gbangba débi wípé a nílò ọ̀nà kankan mọ́. Ọ̀nà kan tí Ọlọ́run gbé kalẹ̀ lélẹ̀. Díẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé níbi tí wọn ò ti gbọ́ ìrere rí, tí wọn ò tiẹ̀ ti gbọ́ nípa Jésù rí, tí wọn ò ti gbọ́ nípa pé bóyá Mósè gan rí, nígbà tí Pọ́ọ̀lù débẹ̀, kí ni nǹkan tó sọ fún wọn? Ó ní pé gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe tẹ́lẹ̀, ó ní Ọlọ́run ti fojú fò ó, Ọlọ́run ti fojú fò ó dá. Nítorí náà nǹkan tí ìhà tí Ọlọ́run ń kọ sí àwọn nǹkan tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n níwàyí nǹkan tó ń sọ ni pé òun ti ṣe àgbékalẹ̀ ìgbàlà nínú ẹnìkan tí à ń pè ní Jésù Kristi. Nǹkan tí áńgẹ́lì sì ń sọ náà nìyẹn nígbà tó sọ wípé òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀. Ìyẹn ni wípé nípasẹ̀ Jésù Kristi ni a fi lè ní ìdáláre kúrò nínú ẹ̀ṣẹ̀. A ó rí wípé tá bá wo Genesis tí a ti ń tọ́ka sí láti bí ọjọ́ mẹ́ta àti nígbà tí a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, tá a ń sọ nípa ìtàn Ádámù àti Éfà. Nígbà tí wọ́n ṣẹ̀ tán, ẹ rí i pé wọ́n lọ farapamọ́. Nígbà tí Ọlọ́run wá sọ́dọ̀ wọn, tọ́lọ́run pè wọ́n, ló sọ pé ńbo lo wà, tó sọ pé ó ní pé mo gbóhùn rẹ, ẹ̀rù ẹ̀ sì bà mí. Kí nìyẹn ń sọ? Òní wípé a jẹ́ pé ìbáṣepọ̀ tó wà láàrin Ádámù àti Ọlọ́run ó ti mẹ́hẹ̀ nìyẹn. Nítorí náà nípa Jésù Kristi ni a fi lè ní ìmúbọ́sípò ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a sọ wípé iṣẹ́ tí Jésù ṣe, iṣẹ́ ìgbàlà tó ṣe, ọ̀nà mìíràn tá a máa ń tọ́ka sí òun ni pé a máa ń pè ní iṣẹ́ ìránṣẹ́ ìbánilájà. Bíbélì náà sì tún, ó tún pe Jésù Kristi, ó pè ní onílàjà. Ó ní onílàjà kan ló ń bẹ láàrin ènìyàn àti Ọlọ́run, ẹni tá à ń pè ní Jésù Kristi. Nítorí náà tí wọ́n bá ń báyàn làjà, bí ìgbà pé èèyàn méjì bá ń bínú síra wọn, tẹ́nìkan wa tó sọ wípé ó yá, ìwọ mọ́wọ́ tiẹ̀ wá, ìwọ mọ́wọ́ tiẹ̀ wá, tó wá mú wọn papọ̀, tó mú àlàáfíà padà wá. Ẹ jẹ́ á wo àwọn iṣẹ́ Bíbélì tó ní í ṣe pẹ̀lú gbọ́ nǹkan tí mo sọ sílẹ̀ yìí. Ẹ jẹ́ á lọ wo ìwé Tímótì kìíní, ìwé Tímótì kìíní, Tímótì kìíní, á wo orí kejì. Ó sọ nípa Jésù gẹ́gẹ́ bí onílàjà, gẹ́gẹ́ bí onílàjà, ìyẹn ni pé ẹni tó ń báni làjà. Ìwé Tímótì kìíní orí kejì, ẹ jẹ́ á ka ẹsẹ̀ karùn-ún. Ó ní nítorí Ọlọ́run kan ní ń bẹ, onílàjà kan pẹ̀lú láàrin Ọlọ́run àti ènìyàn, òun pàápàá ènìyàn, àní Kristi Jésù. Ṣẹ́rí báyìí, ó ní pé Ọlọ́run kan ní ń bẹ, ó ní pé onílàjà láàrin Ọlọ́run àti ènìyàn, ó ní òun pàápàá àní kí ni o, àní ènìyàn, àní Kristi Jésù. Wọ́n máa ń tọ́ka sí Jésù gẹ́gẹ́ bí ènìyàn tá a bá ń sọ nípa iṣẹ́ ìràpadà rẹ̀, nítorí pé iṣẹ́ tí Jésù ṣe, èèyàn ló lè ṣe. Ọlọ́run ò lè ṣe iṣẹ́ tí Jésù ṣe nínú ìràpadà ni o, nítorí pé èèyàn ló ṣẹ̀, èèyàn ni ó san gbèsè ẹ̀ṣẹ̀. Nítorí ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà Jésù Kristi máa ń tọ́ka sí ara rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, ọmọ ènìyàn, kó lè sọ fún wa wípé ara wa lòun, àti wípé òun ò sì dẹ́ṣẹ̀, ó ní ohun àmúyẹ láti san gbèsè wa. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti fi yé wa báyìí ó ní wípé Jésù Kristi ló bá wa làjà pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ á tún lọ sí ìwé Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí karùn-ún, Kọ́ríńtì kejì orí karùn-ún. Tá bá wo ẹsẹ̀ ìkejìdínlógún, àti ka ẹsẹ̀ yìí nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Ó ní pé ohun gbogbo sì ti di ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ti pàṣẹ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀. Kí ló bá wa ṣe? Ó bá wa làjà. Ó ti pàṣẹ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀, kí ó sì fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa. Nítorí náà Ọlọ́run ti bá wa làjà nípasẹ̀ Jésù Kristi. Tá bá sọ pé Ọlọ́run bá wa làjà, ìbánilàjà tọ́lọ́run bá wa làjà yìí, ìbánilàjà, òun náà ni Òun náà ni Paul tọ́ka sínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 1 tó sọ wípé a ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Róòmù orí 5 ẹsẹ̀ 1. Nígbà tó sọ pé a ní pé bí a ṣe ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Ìbánilàjà náà ló ń sọ. Ìyẹn ni pé kò sí ìṣòro tàbí kọ́nu-kọ́họ tàbí nǹkan kan wá tó wà láàrin àwa àtọlọ́run mọ́. Nítorí náà ó ti fún wa ní ìgboyà. Ẹni tó bá gba Jésù Kristi là ń sọ yìí o. Ó ti fún wa ní ìgboyà tí Ádámù pàdánù, ó ti fún wa níwájú Ọlọ́run. Nítorí náà kò ń ṣe pé Ọlọ́run ó sọ̀rọ̀ pé a ó sọ pé ẹ̀rù ń bà wá mọ́, nítorí wípé nǹkan tó fà á tí ẹ̀rù fi bà Ádámù, òun ni Jésù Kristi ló ti wá ojútùú sí nípa wípé ó bá wa làjà pẹ̀lú Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa pé ó ní pé a ní ìgboyà láti wá síwájú ìtẹ́ àánú. Nítorí náà, nítorí kíni o? Nítorí iṣẹ́ ìgbàlà tí Jésù Kristi ti ṣe nínú ikú àti àjíǹde rẹ̀. Nítorí náà Jésù Kristi òun ló bá ní làjà. Ṣùgbọ́n àwọn wo ló bá làjà? Ó bá aráyé làjà. Ẹ jẹ́ kí n ka ìwé Kọ́ríńtì kejì yẹn, kí n tún ka ẹsẹ̀ àìkọkàndínlógún, ẹsẹ̀ tó tẹ̀lé ẹsẹ̀ tí mo kà tẹ́lẹ̀. Ó ní pé èyí ni pé Ọlọ́run wà nínú Kristi. Ìyẹn ni pé ó ń sọ ní pé iṣẹ́ tí Ọlọ́run ṣe nípasẹ̀ ìràpadà tó wà nínú Kristi. Ó ní pé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀. Kí ni ìtumọ̀ ìlàjà tọ́lọ́run bá wa làjà? Ó wá sọ̀túnmọ̀ ẹ̀. Ó ní kò sì ka ìrékọjá wọn sí wọn lọ́rùn, ó sì ti fi ọ̀rọ̀ ìlàjà lé wa lọ́wọ́. Ó ní pé kí ni ìlàjà yẹn? Ó ní kò sọ wípé àwọn èèyàn ò ní ẹ̀ṣẹ̀. Ó ní ṣùgbọ́n òun ò ní kà sí wọn lọ́rùn nítorí pé ó ti bá wọn làjà. Ó ti bá wọn làjà. Ìyẹn ni wípé ẹ̀ṣẹ̀ tí ìbá fún wa ní ìparun, Jésù Kristi, nípasẹ̀ Jésù Kristi báyìí, àwa lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run láti bá wa làjà pẹ̀lú Ọlọ́run débi wípé a ó gba ìdáláre pẹ̀lú Ọlọ́run, a ó sì ní ìgboyà níwájú rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á wò nǹkan kan. Ìdí ẹ̀ tí mo fi kọ ìbánilàjà sójú pátákó òní wípé àwọn wo ni Ọlọ́run bá làjà? Gbogbo aráyé ni o. Kò ń sáwa Kìrìsìtẹ́nì nìkan, kò ń sáwa onígbàgbọ́ nìkan. Màá sọ díẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀. Gbogbo aráyé, gbogbo aráyé. Ìdí ẹ̀ ni wípé nǹkan tí Jésù Kristi ṣe, àwọn wo ló ṣe fún? Ó ṣe fún gbogbo aráyé pátápátá. Ṣùgbọ́n ǹjẹ́ gbogbo aráyé ló lè jàǹfààní nǹkan tí Jésù ṣe? Ṣé gbogbo aráyé ló ń jàǹfààní? Ẹ jẹ́ kàn béèrè béèrè yẹn báyẹn. Ṣé gbogbo aráyé ló ń jàǹfààní nǹkan tí Jésù ṣe? Rárá, kò ń ṣe gbogbo aráyé. Àwọn tó bá gbàgbọ́ ní ìbánilàjà yìí ni ó wà jẹ́ tiwọn. Ẹ mọ̀ pé mo ṣe máa ń ṣàlàyé ẹ̀ ní pé tí n bá ti wàásù lórí irú àkórí ẹ̀kọ́ báyìí, mo ṣe máa ń ṣàlàyé ẹ̀ ní pé bá a ṣe lè wò ó ní pé káwò bí ìgbà téèyàn bá dáràn, tí wọ́n bá fìyàn sínú túbú torí pé wọ́n dá ẹni yẹn lẹ́bi, torí pé ó jẹ̀bi, wọ́n dá lẹ́bi, ó wá wà nínú túbú. Ṣùgbọ́n èèyàn kan wá wá, ó wá san gbèsè ẹ̀ṣẹ̀ yẹn, ó bá san owó ìtanràn láti tú sílẹ̀. Ṣùgbọ́n dípò kẹ́ni yẹn, nígbà tí wọ́n á sọ fún wípé ẹni báyìí báyìí ti san gbèsè ẹ o, ò nílò láti wà nínú túbú yẹn mọ́ o, ò nílò láti tẹ̀síwájú láti máa jìyà ẹ̀ṣẹ̀ yẹn o, wọ́n ti sanwó ìtanràn ẹ o, wọ́n ti tú ẹ sílẹ̀ o, máa lọ o ní báyìí o. Tẹ́ni yẹn ò bá gbàgbọ́, tẹ́ni yẹn bá sọ pé rárá o, rárá, èmi ò gbàgbọ́, ẹni yẹn ẹ máa tọ́ra yín jàre, ta ni ó wàá filé ẹ̀ sílẹ̀ tí ó wà wá tí ó wà sanwó ẹni tí ò mọ̀ mí rí, ẹni tẹ́mi àti ẹ̀ òjò sọ̀rọ̀, ẹ wo ẹ fi yẹn sílẹ̀ jàre. Kí ni nǹkan tí ó ṣe? Òní pé yóò sì jókòó sínú ẹ̀wọ̀n yẹn, yóò sì jókòó sínú ìgbèkùn yẹn, nítorí pé kò sí kíni, nítorí pé kò ní òye. Kò ń ṣe torí pé wọn ò sọ fún o, ṣùgbọ́n torí pé kò gbàgbọ́. Ipò aláìgbàgbọ́ nìyẹn. Nítorí pé nǹkan tí Jésù ṣe ni pé ó bá wa làjà pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí wọ́n bá wàásù rẹ̀ fún tí ò bá gbàgbọ́, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní wípé yóò sì jókòó sínú ìgbèkùn yẹn, yóò sì jókòó sínú òkùnkùn yẹn, nítorí wípé kò gbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi máa ń sọ fún wa wípé nǹkan tí wọ́n ń pè ní ẹ̀ṣẹ̀ gangan tó ń mú ìdájọ́ Ọlọ́run, tó ń mú èèyàn jókòó sábẹ́ ìbínú Ọlọ́run, àìgbàgbọ́ ni. Àìgbàgbọ́ ni. Tá a bá wo àwọn ọmọ Ísírẹ́lì náà, nǹkan tó ṣe àwọn náà nìyẹn. Ǹjẹ́ mọ̀ pé àwọn ọmọ Ísírẹ́lì, àwọn tó wọlé ìlérí nù wọn, wọn ò wọlé ìlérí nítorí pé a jẹ́rìí nípa wọn wípé àwọn ni wọ́n tẹ̀lé òfin Mósè jù. Rárá o, torí ìgbàgbọ́ ni wọ́n ṣe wọlé ìlérí. Àwọn tí ò wọbẹ̀ náà, kí ni ò jẹ́ kí wọ́n wọbẹ̀? Torí àìgbàgbọ́.
Tá a bá tiẹ̀ wo tẹ́já tiẹ̀ fi Mósè gan ṣàpẹẹrẹ, ṣẹ̀kì Mósè ò wọbẹ̀, a wá wò pé Mósè náà wọbẹ̀, sọ wá túmọ̀ sí pé Mósè ò gbàgbọ́ ni. Ṣùgbọ́n Ọlọ́run sọ bẹ́ẹ̀. Nígbà tí Ọlọ́run sọ pé ó ní pé nítorí pé ẹ ò yà mí sí mímọ́, ó sọ fún ó sọ nípa òun àti Áárónì, ó ní pé nítorí pé ẹ ò yà mí sí mímọ́, ẹ ò gbà mí gbọ́. Nítorí náà ẹ pé mo sọ nínú ẹ̀kọ́ bíi méjì sẹ́yìn yìí pé àìgbàgbọ́ àti àìgbọràn nǹkan kan náà méjèèjì. Ẹni tó bá ṣe àìgbọràn sọ́lọ́run kò gbà Ọlọ́run gbọ́ náà nìyẹn. Nítorí náà nǹkan tí ó ń mú ìparun wá òun náà ni àìgbàgbọ́ nínú Ọlọ́run. Àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ṣègbé, Bíbélì sọ fún wa pé wọ́n ṣègbé nítorí àìgbàgbọ́. Ẹ já lọ ní ìwé Hébérù. Ìwé Hébérù ibẹ̀ ni máa parí ẹ̀ sí. Ìwé Hébérù orí kẹta. Hébérù orí kẹta. Hébérù orí kẹta. Ẹ já wo ẹsẹ̀ 18 àti 19. Ẹ̀yìn ẹsẹ̀ 18 àti ẹsẹ̀ 19. Ó ní pé àwọn ta ni ó búra fún pé wọn kì yóò wọ inú ìsinmi òun bí kò ṣe àwọn tí kò gbọ́ràn. Àwọn wo ló sọ pé wọn kì yóò wọ sínú ìsinmi òun o? Ìyẹn ni pé wọn kì yóò wọ ilẹ̀ ìlérí. Nǹkan tó ń sọ nìyẹn, torí pé nǹkan tó sọ débẹ̀ yẹn, ó sọ nípa ìtàn àwọn ọmọ Ísírẹ́lì. Nǹkan tó sọ débẹ̀ nìyẹn. Ó wá sọ wípé àwọn kan mú Ọlọ́run búra wípé ẹ sì ní wọlé ìlérí yẹn. Kí ni nǹkan tí wọ́n ṣe? Ó ní nítorí àìgbọràn. Ẹ wá wo àlàyé tó ṣe síwájú nípa nǹkan tó pè ní àìgbọràn yẹn. Ẹ wo ẹsẹ̀ tó tẹ̀lé yẹn ní ẹsẹ̀ 19, ẹsẹ̀ 19. Ó ní àwa sì rí i pé wọn kò lè wọ inú rẹ̀ nítorí àìgbàgbọ́. Nítorí náà kí ló pé àìgbọràn? Àìgbàgbọ́. Àìgbàgbọ́. Nítorí náà àwọn tó wọ bẹ̀, kí ni wọ́n gbàgbọ́? Wọ́n gba ìlérí Ọlọ́run gbọ́. Àwọn tí ò wọ bẹ̀, kí ni wọ́n gbàgbọ́? Wọ́n gbàgbọ́ nínú ìlérí Ọlọ́run. Ó tán. Nítorí náà àìgbàgbọ́ nínú ìhìnrere Kristi kí ló mú wá? Ègbé. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.